Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹnu báyìí, ṣèmi nìkan kọ́ ló ń yà lẹ́nu, gbogbo wa ló ń yà lẹ́nu. Ah, ọ̀rọ̀ tá a béèrè lọ́wọ́ ẹ̀, ta ni kó wá bá wa sọ? Ọ̀tọ̀ mà ní tó wá ń sọ ń ta. Ó lóun ti mú kọ́kọ́rọ́ fún un, kò ní ìdí, kò sí ìṣí, kò àní sílé mọ́ báyìí, kò ní ìdí ká sílé mọ́, ọ́n là ní sílé mọ́. Kókò máa fà méjì lọ síbẹ̀, kókò máa fà méjì lọ ọbẹ̀. Gbogbo alágbára ayé, ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ra ṣe. Kọ́mọ́kọ́ máa fà méjì lọ síbẹ̀ yẹn, ṣó possible ni? Kókò máa fà méjì lọ síbẹ̀, kó dẹ̀ sọ pé ẹ kọ́kọ́rọ́ ti wà lọ́wọ́ ẹ̀. Ń bá pè, ń bá pè ìgbà ń bá pè lọ́wọ́ ẹ bàbá kú, bàbá kú, ń bá sáré pè wọ́n sí i pé bàbá kú, bàbá kú. Ẹ gbọ́, wọ́n ní kọ́kọ́rọ́ ti wà lọ́wọ́ ọ̀rẹ́ mi, wọ́n ní ó ti gba kọ́kọ́rọ́ yẹn. Bá ní àṣẹ la máa ń sọ àṣebò. Àgbà tí mo sọ lánàá pé táyì yẹn ń pariwo, mo ní àná jáde, ṣebí ọkọ ní kò ní àdírẹ́sì, mo lá àdírẹ́sì ẹ̀. Àmọ̀rí ló béèrè question lọ́wọ́ ẹ̀, mo lá jáde bí á dá mi lóhùn. Ọ̀rẹ́ mi á dá mi lóhùn, kò ní dá mi lóhùn kẹ̀. Ó ní kò nídìí kókó kọ́kọ́rọ́ gbà tọ́wọ́n lọ lé last, àwọn mú kọ́kọ́rọ́ fún un, ó ti gba kọ́kọ́rọ́, kò nídìí pé kó nídìí ìṣílé, kókò wá àáfàá, kókò pọ̀ àwọn èèyàn. Kí ló dé táwọn èèyàn fi, kí ló dé tí èèyàn fi ya ọ̀dájú ọ̀rẹ́ báyìí? Ọ̀dájú ni ẹ o. Ilé tó jẹ́ pé ẹ̀ tí kọ́ ó ní ó ní ó lè má gbé bẹ́ẹ̀, ó dẹ̀ lè gbé bẹ́ẹ̀, nǹkan tó bá òun kò fi ṣe, kò sí tó kan everybody mọ́. Ah, ó yá ọ̀dájú abiyamọ o. Ọ̀rẹ́ mi mọ̀ pé ó tún máa wò mí tó bá ṣe tán sí wa, tó wá wò mí, wá wá gbọ́ díẹ̀ níbí. Mo tún máa sọ fún ẹ, mo ní ó yọ̀ dájú o. Ó ní kò, ó ní ẹ ti kọ́lé tán, ẹ ti mú kọ́kọ́rọ́ fún. Níjọ́ wo lẹ mú kọ́kọ́rọ́ fún? Mo ti pé màmá kú, màmá kú yẹn pé gbọ́n náà mú kọ́kọ́rọ́ fún. Wọ́n ti pe ọmọ mi sọ fún yín. Wọ́n nígbà tí yẹn lọ síbẹ̀ ńjọ́ yẹn tí ò ṣe ẹ wò yẹn mọ̀ọ́mọ̀ lọ sẹ́gbẹ̀ẹ́ ju window. Ah ah, your friend like that she spend her person 10 million on the house. Ẹ ó lóun mi sọ fún yín lọ́jọ́ yẹn, ó lóun spend 10 million. Mo kà ń jọ yẹn, iṣẹ́ ẹ̀rí ìjẹta tí mo sọ mọ́rọ̀ ni. Mo ló lóun ná 10 million, àwọn public dá 34, 34 million, ó jẹ́ 44 million. Ah ah, mo sọ Mary ẹ̀ síbẹ̀ ni. Ah ah, kí ló dé? Mo wá bèèrè lọ́wọ́ màmá kú, màmá kú. Mo ní ọ ní ọmọ yẹn, ó ti mọ ọmọ yẹn, ọmọ yẹn mọ nǹkan tó ṣe ilé. Ọ ní ẹ nǹkan tó ń kó lọ fi lé ṣe, kò bá nǹkan bá máa gbé bẹ́ẹ̀, kò bá fi ṣe decoration, ṣe máa fi decoration. Ìwọ gbélé fún kó ṣe máa ní òfin ṣe decoration. Ah ah, olóòtú mú kọ́kọ́rọ́ fún, kò nídìí ìṣílé mọ́. Ìṣílé tó ló máa tẹ máa ṣílé lọ́nà tó lẹ́mú gèlè ẹ̀ máa ṣọ. Ìgbà tó rí pé yẹn ti ń sọ ẹ́ lẹ́nu, yẹn lọ gbọ́ sẹ́gbẹ́ ẹgbẹ́ yàrá kan, ẹgbẹ́ ojú wíńdò kan, ẹ̀yà gbéṣẹ́ àsíbẹ̀. Ẹ ilé ò fún kọ́kọ́rọ́ lé. Ẹ olóòtú fún kọ́kọ́rọ́ lé pé kó lọ pọ̀ kókò kọ́ náà wọn family ẹ̀ kọ́ lọ ṣe prayer síbẹ̀. Ẹ rántíjọ́ tó ń lọ lé yẹn, ẹ̀yìn èèyàn ṣẹ̀sì lórí iṣẹ́ òǹjọ yẹn tí mọ́ngòrò ìtọ́ ń pè mọ́ngò alára gbígbẹ yẹn tó fẹ́ sọ pé lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, ṣẹ́ rántí ó sàn kankan, ó ní má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, àti afẹ́ à a máa ṣe party, a máa ṣe kinní kan. Ṣe bẹ́ẹ̀ èèyàn ṣẹ̀sì lórí iṣẹ́ yẹn jọ yẹn tó sọ bẹ́ẹ̀ pé à má worry, má ṣe bẹ́ẹ̀, a máa ṣe party, a máa ṣe party rẹpẹtẹ ní kinní kan kìnní. Wọ́n tó yẹ pé lórí bí ló sọ pé wọ́n máa mú aṣọ, wọ́n máa mú gèlè, ọtọ́jú ọmọ yẹn ti ń dunnú. Ó wá rí pé a ti ń pariwo ń sìn pé gbélé fún ó, wá ní kọ́kọ́rọ́ ti wà lọ́wọ́ ẹ̀, ó lè lọ ọbẹ̀. Kọ́kọ́rọ́ tí ẹ̀ hand over, tí ẹ̀ hand over fún properly, ẹ olóòlò ilé ọbẹ̀, ṣó possible ṣá? Ó kọ́lé fún yàn, ó ń sọ lórí láìpẹ́ ẹni ẹ lè lọ ọbẹ̀. Ah ah, báwo lẹ èèyàn ṣe yà, báwo ló ṣe yọ dájú nìkan tó fẹ́ ṣe yẹn náà? Ọmọ yẹn oníyẹn ẹ.
Orí platform ẹ̀ ló ti ń sọ pé because mo tí ò bá sọ ẹ́ lẹ́nu bẹ́ẹ̀ yẹn, bó ṣe wà yẹn, àwọn èèyàn ló ní kó sọ ẹ́ lẹ́nu. Tí ò bá sọ ẹ́ lẹ́nu, o ò fẹ́ gbé ilé yẹn lé lọ́wọ́, o ò fẹ́ gbé fún. Sọ pé lé wà bọ̀, o ò fẹ́ gbé fún. Ìsọlẹ́nu tá a fi sọ, à ń sọ ẹ́ lẹ́nu ni, torí pé o mọ̀ pé a ti ń sọ ẹ́ lẹ́nu ni. Ah ah, it is well. Ọlọ́run kò fẹ́ gbélé yẹn fún ọ̀rẹ́ mi Bùkọ́lá, kò fẹ́ gbélé yẹn fún. Ìsọlẹ́nu tá a fi lọ́rùn sílẹ̀ lórí ibi ni pé ah ah, kí ló dé? Báwo ló ṣe máa sọ pé ẹ kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀? Níbo lẹ ti fún kọ́kọ́rọ́? Ṣebí ìjọ ní last time yẹn tàbí lọ́wọ́ yẹn pé kọ́kọ́rọ́ kọ́ wọ́n náà ní wọ́n ṣèǹjì géètì. Ìjọ tó fẹ́ lọ kun ilé tán nílé jó ilé ṣèǹjì, ọ̀tọ̀ lẹ́ni tán ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀. Tí ò bá ṣe sọ lẹ́nu, ṣebí lánàá yẹn sọ pé inú máa jáde, ṣebí ó ní òun ní kò ní jáde níbi támọ̀rì tí ń rojọ́. Ó máa mọ̀ pé ó mọ̀ pé ó máa jáde wá sọ fún wa. Olóòtú mú kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Ó ní ó lè lọ ọbẹ̀, ó lè pa aláàfáà, ó lè ó ṣe bẹ́ẹ̀ yẹn náà. Àwọn ní ọwọ́ èèyàn, ẹ wo, èmi ò kí náà kíkí ẹ̀wọ̀n èèyàn. Greediness mo rí yẹn sí wàhálà greedy, ó tiẹ̀ tí ẹ ju ó tún greediness tún wà nù ẹ̀, greediness wà nínú greedy ẹ̀. Ẹ fi NISS sí, ó tún kún ẹ, ó dẹ̀ kọ́ ọmọ yẹn láyà jẹ. Ohun tójú yẹn náà wà lẹ̀ lójú ẹ̀ rí, ó kó lọ́yà jẹ. Olóòní dá sọ̀rọ̀ family ẹ̀ mọ́, wọn bá gbéra wọn lọ sílé ẹjọ́ ẹnì kan nísìnyí ló ti ní family. Ṣe bó sọ nínú ó ti gbà pé ó ti ṣe show pé kò ṣọkọ ẹ̀, ó máa sì dẹ́rù bí tẹ́rù tí níbà abó ti gbàgbé tó ní kò ṣọkọ ẹ̀ mọ́, kò máa sì dẹ́rù tẹ́rù tí níbà abó ti gbàgbé tó sọ ni. Ah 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 ah, receive God ilé ẹ̀ ní kò ní kí ẹ rí ilé yẹn. Mi sọ fún yín pé ó máa gbé fúnṣẹ̀ níbi tó fẹ́ kọ́ ọmọ yẹn láyà jẹ ni, because àwọn èèyàn tí ń sọ fọ́mọ yẹn pé kò ń ṣe lẹ́bọ̀. Èmi sì ń dúró lórí pélé ẹ̀ ni. Láàrin gbogbo àwọn tó sọ pé ilé ẹ̀kọ́, èmi yìí nìkan mo sì sọ pé ilé ẹ̀ níṣẹ́. Ó wá fẹ́ kó láyà jẹ, oníwò òlé ẹ̀ ní ṣe kò sí ṣì á jẹ́ pé kò sí. Tó bá jẹ́ pé ó ṣe sọ lálẹ́ kó sọ pé ẹ̀ ní sílé, á jẹ́ pé kò sí lébi kankan nìyẹn. Òun sọ pé kò sí sílé, wípé ṣèbí kó kọ́kọ́rọ́ wà lọ́lẹ̀, kókò pé kan náà wọn family ẹ̀ kọ́kọ́ lọ bẹ̀ bí pé ilé ajá nílé yẹn. Ilé tẹ́ sọ pé ẹgbẹ́ èèyàn ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀, ẹ fi almost ilé tó sọ pé ẹ fi almost 80 million. Ó ní ò bá ti kọ́ bungalow títí ẹ, owó tó fi kọ́ bungalow fi kọ́lé, owó títí ẹ kọ́ o, owó tí o gbà ní ọwọ́ èèyàn ló dáwó yẹn fún ẹ, òun ló sọ pé o fi bá kọ́ ilé. Olóòbá ti kọ́ tiẹ̀, ò bá ti kọ́ bungalow tiẹ̀ tán, ìwọ tiẹ̀ kọ́ títí ẹ̀ tán kó gbélé lọ́wọ́. Oníkọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, kó bá lọ, ó lè fi ṣe decoration síbẹ̀. Báwo ló ó máa jẹ́ kọ́wọn èèyàn sọ pé ilé yẹn kọ́? Báwo ló ṣe máa sọ pé ó lè fi ṣe decoration síbẹ̀? Àbí bó ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ ń tàsé ni? Ó ní ó lè fi ṣe decoration síbẹ̀. That's me. Kò sí ilé kankan ní. Àní mi ò gbà ilé wàsẹ̀ mi ní kó lórí pé kò sí lẹ́sẹ̀ mi ní jẹ́ kó dorí mi ní jẹ́ kó break àti pé kò sí lé. Ó ní ó lè má lọ bẹ̀ o, ó lè fi ṣe decoration. Ẹ gbọ́, ìwọ náà wò kọ́ tó họ́tà jáde lẹ́nu ààrẹ pé ó lè má lọ lé yẹn o, ó lè fi ṣe decoration. Ẹ̀yin ìfẹ́ mọ̀ nǹkan tó ń ṣe nílé, kò sí nǹkan tí ò bá máa ṣe. Ìwọ hand over ilé fún ní ṣe bí orí social media lẹ ti gbowó lé. Ìwọ hand over ẹ̀ fún lójú gbogbo èèyàn náà. Olóòfẹ́ máa sọ ẹlẹ́nu, kò ṣe ní sọ ẹlẹ́nu, ó máa sọ ẹ lápá gan náà. Ìwọ hand over ilé yẹn fún lójú gbogbo. Àbí èmi ò ṣàlàyé kí àwọn èèyàn máa rò pé gbogbo èmi sì ń bírí pé ilé yẹn wà, because tí ó bá jẹ́ kọ̀wé ó bá jẹ́ pé àwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára ẹ̀, ó ń sọ bẹ́ẹ̀ ní àwọn iṣẹ́ àwọn tó ń ṣe empowerment tó yẹ pé ìwọ tiẹ̀ ṣiṣẹ́ tí tó ṣe ṣo tiẹ̀ yọrí ẹ̀ nà ẹ́. Ah ah, abẹ́rẹ́ ah ah, kò ní kò sí house, á jẹ́ pé kò sí lé nìyẹn náà. Ẹ gbà mí. Ah ah, ṣé ó lóòótọ́ ni ṣá? Ó ní kò sí ìṣílé. Ah ah, èmi náà love yín jàre. Kọ́adé comfort me too, I love you. Ọlọ́run wàláì, thank you jàre. Ẹ̀yin tèmi tẹ̀sí sọ pé ṣe mọ̀ kémi ṣe máa jáde wá bá yín rojọ́ díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ kò máa fún mi lásà. Ilé tó soko tó kù ní UK, ẹ lè máa sílé, ayé máa gbọ́, òun máa mọ̀, tẹ́ máa gé scissors. Ó wá declare lálẹ́ yìí pé kò sí ìṣílẹ̀ mi kankan. Ẹ kó pé kan náà family àbí kó kọ̀ pọ̀ wọn láàfà kọ́ lọ ṣe prayer síbẹ̀, lè máa gbé bẹ̀.
Ah ah, who does that? Ẹ̀yin èèyàn, ẹjọ́, ẹgbàá mi. Ah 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 ah, Amori, your friend say she does not lie. That is more and èmi ò lọ́hùn. Ah, na wa o, Adéníkẹ́, ẹ gbà mí kẹ́ ẹ. Ẹ ṣe dúró, ẹ get nǹkan tó dàbí pé ó ṣe kó ṣáà máa break heart mi, ṣáà máa break heart mi pé ó fẹ́ jẹ́ kí àwọn èèyàn sọ pé kò sí lérò tó kó dẹ̀ sọ fún wọn pé ó ń sọ nínú ọ̀rẹ́ tí bá gbọ́ mi, èmi ò tiẹ̀ mọ̀ pé òun ṣe ṣò. Àwọn èèyàn kan ló sáré send link ẹ̀ sí mi, bá lọ wò pé Àmọ̀rí, Àmọ̀rí, máa bọ̀, máa bọ̀. Mú ní à ọ̀rẹ́ ẹ̀ máa ti ó ti yẹ explain ṣe bó lóhùn mi á explain sẹ́ támọ̀rì ń sọ̀rọ̀, ó máa wò mí, ó máa explain ni. Ah, Ọlábọ̀dé Ọlọ́run á explain ni. Àmọ̀rí ló béèrè lọ́wọ́ ẹ̀mí ò bá jà náà, ọ̀rẹ́ mi ni, ó máa explain ni, kò ṣe ní explain ni. Ló bá ní ẹ èkó má sọ ẹlẹ́nu o pé wọ́n ṣàṣe bí kọ́kọ́rọ́ wà. Àwọn èèyàn ń béèrè pé kọ́ wọn fún kọ́kọ́rọ́, ìwọ ti fún kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ wà lọ́wọ́, ó lè pè kọ́ náà wọn àfa tàbí àwọn family ẹ̀ kọ́kọ́ lọ ṣe prayer kọ́ dẹ̀ máa gbé bẹ̀. Ah ah, ẹ gbà mí. I told you it is agbo ọ̀dájú we dey. Agbo ọ̀dájú báwo? Ah ah ah, ẹ má sọ bẹ́ẹ̀, kó ṣe agbo ọ̀dájú, agbo ọ̀dájú àbí èèyàn ẹ mọ̀ ẹni ẹ ó ní ọmọ bàbá kan pọ̀ wọn pé ẹ mí ní ẹ̀hún ti fún kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, kọ́kọ́ pé kan náà àfọwọ́n family ẹ̀ kọ́kọ́ máa gbé bẹ̀. Àwọn ìdìbò kan tó ṣe nínú ẹ̀, nǹkan tí ìbá ń kó ṣe ń bẹ̀, kò bá máa gbé bẹ̀, kò bá fi decoration house. Ah ah, fífowó ẹkùn rajà ọ kí fowó ẹkùn rajà ẹni Ọlọ́run. Ah ah, just like that. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Ṣé ẹbí is this ṣé ọ̀rẹ́ mi ọ̀tún ọ̀tún o, ṣọ́ ọ̀tún ọ̀tún mọ̀ nǹkan tó ń sọ ṣá? Just like that, ṣé just like that? Ó lè kàn lè máa gbé bẹ́ẹ̀ kókò kan náà family ẹ̀ kó bẹ́ẹ̀ ni kò sírú kí ló bẹ́ẹ̀. Àwọn ẹ̀yin èèyàn tẹ́ wà nínú tẹ́ ẹ̀ bá ọmọ yìí sọ̀rọ̀, èmi ọ̀rẹ́ mi náà ní ẹbọ, ó dàbí pé àwọn kan tún aṣọ tó kú kọ́gun, èmi àti òun ṣe iye èrè mọ́ báyìí. Àwọn aṣọ tó kú kọ́gun ẹni mo máa ń bá wí báyìí. Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá ọmọ yìí sọ̀rọ̀ pé tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa wà àwọn èèyàn tó máa wà disappointed nínú ẹ̀, tó máa break heart wọn máa pọ̀ jù. They will never donate to ẹni tó bá tún fẹ́ donate fún ẹ nínú team yẹn tó jẹ́ tí wọ́n bá mọ̀ fún nǹkan tó ṣe, tó bá pẹ́ lò tó wá sọ pé ẹ ah, ó ò ní orí kọ̀ọ̀kan gbà mọ́. Ah ah, media cause this is not the best day to cancel. Kí ni kí ló cancel? Àwa ìròyìn agbo fracas o. Ṣó ó cancel ẹ̀ ní? Kí ló dé? Why will we be bad? Ah ah, kò àgbẹ̀ ṣọ́ agbẹ́dẹ́gbẹ́ yẹn cancel, ó sì ń bọ̀ ń ta. Agbẹ́dẹ́gbẹ́ yẹn sì ń bọ̀ ń ta. What happen? Agbẹ́dẹ́gbẹ́ yẹn sì ń bọ̀ ń ta, kò cancel ẹ̀. Kí ló dé? Ṣé ó tó update pé òun cancel ẹ̀ ni? Kò cancel ẹ̀, kò cancel ẹ̀, ó sì ń bọ̀ ń ta. Ṣebí wọn ló máa ń jáde. Ah ah, ọ̀dájú lọmọ yìí ṣá. Ah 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 ah, see that Fola was about Ọlọ́run voice outfit ó mọ̀mọ́ turkey to promise ẹnu Ọlọ́run Dorcas Ọlọ́run Ọlọ́run. Yes, he cancel it today. Ah ah, àmọ́rí ọ̀rẹ́ mi, irọ́ ló wà ń díẹ̀. Ẹ má mú yín ní mugun, kò sílé fún Fọlá gbà bẹ́ẹ̀. Ah, ó ti ó fẹ́ ó fi, ah, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ̀ get ẹ̀. Ó fẹsẹ̀ ó ti ń jọ gátégáté báyìí o, àbẹ́bálẹ̀ ṣe máa ń pòwe yẹ, ó ti ń jọ gàté. Ah ah ah, ó ti ń jọ gàté o. Ọ̀rọ̀ tó sọ lálẹ́ yìí, ọ̀rọ̀ yẹn bá, ah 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 ah, kò sílẹ̀. Put an update to titun. Eh ah ah, ó jọ gàtẹ́ o. Ìwọ wá dáhùn, ó ní ẹ ilé yẹn, ilé yẹn o, ìwọ ò lè ilé yẹn kò sí pé wọ́n ṣèṣílé mọ́ o. Ṣèbí wò àti ẹ̀yìn lọ last, ṣèbí wọ́ ti lọ síbẹ̀ ní count number àbí kí ló tẹ̀ pé òyìnbó yẹn, many many times ló ti lọ bẹ̀. Ẹ last time tẹ lọ, ẹ ṣe ṣèbí kí nǹkan ti wà lọ́wọ́ ẹ̀, kí nǹkan tó bá dọ̀là tọmọ yẹn bá wọ bẹ̀, tẹ bá lọ yí lọ́rùn síbẹ̀ nǹkan, báwo ló ṣe máa sọ pé, ah, as for me, I see no be ìdí ah.
Ti ah ah, abẹ́yẹ̀ ẹ̀yin èèyàn, báwo làwọn èèyàn ṣe yọ̀ dájú báyìí ná? Báwo ni àwọn èèyàn ṣe ya ọ̀dájú ní léèyàn báyìí ná? Ó wá sọ pé kò sí ilé ṣíṣí mọ́, kó kọ̀ pé kan náà afọ tàbí kó kọ̀ family ẹ̀ kan lọ bẹ̀, kọ́kọ́ lọ sí péyà ẹ̀ tó bá wùn kó gbé bẹ̀, tó bá wùn kó máa gbé ẹ̀ kan tó bá ọ̀dájú abiyamọ ní ẹ̀ ṣá. Ah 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 ah, not now that Ọlọ́run. Ó tún sọ̀rọ̀ mọ́tò, ó ní kò sí mọ́tò níbi kankan. Ó ní ẹ fún 2 million, nínú 2 million wọ́n ṣe passport 600, 1.2 tó kù wọ́n ti kó fún k'anybody má béèrè mọ́tò mọ́ lọ́wọ́ ẹ o. Kò sówó mọ́tò kankan bí kankan mọ́. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí tó jẹ́ pé orí kan nìyí? So no house warming again, kò sí o. BCYC kò sí o. Aṣọ ẹbí, so that what kò sí. Ó ti sọ lórí kíní àlàlẹ́, ó ní kò sí, kò sí. Ọ̀rẹ́, at your own risk, never trust. Ọlọ́run, mo máa trust ọmọ yìí kẹ́ ẹ̀. Sóríta fọ́gò ni, oríta fọ́gò báwo? Ẹ má sọ bí Adéníkẹ́. Ah, eléyìí kọjú oríta fọ́gò. Oríta fọ́gò báwo? Oríta fọ́gò ni tó yàn tó gbowó owó public la máa sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah ah, ẹ dẹ̀ lóríta fọ́gò, oríta fọ́gò, owó public. Eléyìí ò ṣe oríta fọ́gò orí. Ah ah, ah, irọ́ o, eléyìí ò ṣe bẹ́ẹ̀. Irọ́, irọ́, irọ́. Ah, ẹ̀yin èèyàn mi, mo lè bá gba gbogbo nǹkan. Irọ́, kò ṣe oríta fọ́gò. Owó public tán fi ra mọ́tò tàbí tán fi ra ilé, tó sọ pé a fẹ́ ṣèṣílé, ó wá jáde, ó wá dé lálẹ́ yìí, ó ní kò sí ìṣílé mọ́. Kó kọ̀ lọ pé ìkan náà wà fún tàbí kọ̀ mọ̀lẹ́bí ẹ̀ pé kọ́kọ́ lọ bẹ̀, kọ́kọ́ lọ ṣe bí kọ́kọ́rọ́ kan tún kọ́kọ́rọ́ kan ó wà lọ́wọ́ ẹ̀. So kọ́kọ́rọ́ ìyókù ńkọ́? Kọ́kọ́rọ́ géètì, kọ́kọ́rọ́ nulẹ̀ ńkọ́? Ah, Ọlọ́run, wo ibi tọmọ yẹn, òun náà ń wò mí báyìí, òun náà ti ń wò mí báyìí. Ah, ẹ aṣọ ọmọ yẹn mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀ sọ lẹ́nu lọ́nà, mọ̀ọ́mọ̀ gbé. Ẹ wo ṣọ́ọ̀bù tí ó wà, àwọn yẹn mọ̀ọ́mọ̀ ti síta ni pé wá lọ sí Báńkólì. Èmi ní ọ̀yìn yọ ọ̀bọ̀n yẹn bá pè mí pé kò ń ṣẹ̀yìn ṣọ́ọ̀bù, pé Báńkólì ni, pé kí n lọ wò dáadáa pé Báńkólì. Mi ní ṣé Báńkólì máa nílé? Ọ́ ní Báńkólì ìsàlẹ̀ ni. Wọ́n ní bọ́ wọn ṣe kọ́lé estate yẹn nìyẹn, pé kò ń ṣe corner piece tí mo pè. Wọ́n bá correct mi pé ọ̀rọ̀ yẹn pé ó dùn gan látàrọ ní kọ́bọ̀ sọ òun kò ṣe corner piece o. Ó mọ̀ ọmọ, ah ah, ó mọ̀ ọmọ ṣe kan tó ṣe yẹ fún gbogbo wa, ẹ̀yin èèyàn. Ah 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 ah, ó wá ní kò sí ilé mọ́, kò sí ìṣílé mọ́, kò sí kankan mọ́, kó kọ̀ pé kan lọ́wọ́ family ẹ̀ kọ́kọ́ kọ́ dẹ̀ máa gbé bẹ̀. Who does that? Ta ló ṣe yẹn? Ah, ẹ̀yin mọ̀lẹ́bí Fọlábùlẹ̀wà ẹ́. Ah ah, so you expect bẹ́ẹ̀ ni mo expect. Èmi sì sọ àní Ọlọ́run, ẹ̀yin yóò ṣe bí ànílé wà sẹ́ẹ̀. Ah ah, and no document is a landlord or tenant. Ẹ ó ní kókò lọ síbẹ̀, kò bí rò kó lè kó sí. Ó ní kókò lọ síbẹ̀ kó máa nítorí pé àbèrè pé ẹ mọ̀ kémi béèrè pé kó tiẹ̀ fún kọ́kọ́rọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn ò tí ì sọ pé kò fún document, kọ́kọ́rọ́ la ní kó fún. Ó dẹ̀ ní kọ́kọ́rọ́ kan ti wà lọ́wọ́ ẹ̀ pé ó lè lọ ọbẹ̀. Ẹ́ ẹ́, comedy ni ọmọ mi tún sọ tún sọ. Ṣé bó ṣe ṣé bí ilé ṣe lọ náà nìyẹn, kò sí ìṣílé mọ́. Ah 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 ah, kò sáṣọ ẹbí. Ah ah ah, ọmọ yóò lè ó lè break heart mi ṣá. Ah, Àmọ̀rí, calm down. Àmọ̀rí, calm, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi. Àmọ̀rí, calm down. Àmọ̀rí, calm down. Àmọ̀rí jọ, calm down, calm down, calm down lórúkọ Jésù. Calm down lórúkọ Jésù. Ilé wà, ilé wà lórúkọ Jésù. Ọmọ yóò ní ó ní break heart mi lórúkọ Jésù. Ah, ọmọ mi sọ comedy ni. Ṣé ṣó ṣe ṣó fi lè ṣe comedy fún wa ni? Ṣó fi lè ṣe comedy ni? Ah, gbogbo ènìyàn lọ́wọ́. Ó tún wá sọ pé òun ò dá sọ̀rọ̀ bí family yẹn mọ́. I'm done and dusted with the family. I don't want to talk to them. You are done and dusted. Níjọ́ pé ó rántí fídíò kan tó send sí mi tó ló máa sí, ó máa sí, ó máa sí ọ̀rẹ́ mi.
Ó máa sọ ọ̀rẹ́ mi kẹta, ó máa sin débi tẹ́rù tí ní bà á. Ó dẹ̀ sin débi tẹ́rù tí ní bà lóòótọ́. Ẹ̀rù òde balẹ̀ lẹ́sẹ̀. Ah, àní wọ́n ti lé yẹn já inú ẹ mọ inú ilé tó ibi tó ń gbàṣọ sí, ilé tó ń gbé gan, ó tún ti nà scott lọ́dọ̀ èèyàn ni. Ah, will you keep quiet, Amori? Oh, ẹ má jẹ́ keep quiet. Ah, ẹ má jẹ́ keep quiet. Èmi, oh, ẹ má jẹ́ keep quiet. Ẹni will you keep quiet, Amori? Ẹ má jẹ́ keep quiet. Ah, ah, ó wá ní kò sílé. You need wine. Ah, mi ò ra wine wọlé lálẹ́ yìí, kò sí wine. Ah, kò sí wine. Ká ní mo mọ̀ pé ọmọ yìí ó máa túfọ̀ báyìí ni. Ah, mi bá ti ra red wine ni. Ah, má kàn máa tú bí ejò báyìí ni, má máa tú bí ejò ni. Ah, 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 ó wá ní kò sí ilé ṣíṣí mọ́. Eh? The way to where you don't even know prank. See the way you act. Eh, okay, prank ni. Ah, okay, sure. Ọ̀nà prank mi ni. Ah, ah, Olúwa ṣe o. Ah, mi ò mọ̀ pé ló ń prank mi ni. From your friend now. Or call her client maybe. Ó ní kò tí sí document. Ó ní màmá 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 kọ́ ní ìwé blue ńlá kan báyìí. Ó ní yẹn ló gbélé. Mo ní receipt nǹkan. Wọ́n ní kò, wọ́n ní ìgbà tó béèrè receipt ńjọ́ yẹn, wọ́n ní ṣe ló fún ní password House of TMS. Olórí gbogbo lòun náà. Wọ́n ló béèrè receipt. Eh, which work is this doing? Ṣàbí in Naija how many? Eh, wọ́n ló béèrè receipt, ó fún ní password House of TMS. Ilé commercial ni. Ẹyẹ yẹn má break àti mi lé wàsẹ́. Ah, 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 yóò dé wàá lògbójú wọn wá ti kó oṣù ọ̀la, wọn wá ti kó ọ̀rẹ́ mi ọmọ yìí láyà jẹ́. Ah, àwa ní kó máa sọ pé I'm sorry. Ah, ìgbà tọmọ yẹn ti sọ pé ẹni ó ní ẹni bá ṣe ẹni tó bá ṣe polúwa kọ́lé náà, èèyàn tó ń kọ́ kọ́ lásán ni. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn sọ̀rọ̀ yẹn fún mi, mo ní kó jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, ó dẹ̀ fall hand mi lálẹ́ ìṣá. Ẹ́, ó wá sọ pé ó ti ní platform, ó ti ní platform ẹ̀. Ó tún wá sọ pé ó dọ̀tọ̀ ló sọ bẹ́ẹ̀, ó lóun ò ráyè iṣẹ́, òun wáyé wá gbowó ni. Ẹ́, ah, mi fọ́ láti fi owó ra wig tán. Ah, ah, the house is under Jobotula, kò possible. Ah, ah, kò lè lé eléyìí, ò lè lọ, ẹgbàgbé. Tó bá ti ń tọ́wọ̀n èèyàn bá ti ń jalè lórí ayélujára, eléyìí ò ń ṣe ẹgbàgbé ẹ. Ẹ̀yìn èèyàn, ẹjọ́ ẹ wò, everybody lè jalè, kò ń ṣerú eléyìí, kò ń ṣe lójú korojú. Ẹ̀yìn èèyàn dẹ̀ sọ pé ilé ti lọ, ilé ti lọ. Kí ló ń jẹ́ tí ilé ti lọ? Ilé ìta sọ ọlọ́pàá wo, ọlọ́pàá gan bàbá wa dá sí i. Ẹ̀ sọ pé ilé ti lọ, ilé ti lọ, ilé ti lọ, ilé ti lọ. Àwọn family yẹn gan mo ti pè wá ẹbí àti wà ẹbí àti kọ́nu wọn ti sọ̀rọ̀ náà. Mo ní ẹ̀dẹ̀ ń wọ́n ní kí la fẹ́ ṣe, ọmọ wọn ní kọ́ ọmọ ẹ ṣe ní sọ̀rọ̀. Ó lè gba game ní ilé ò ṣe game. Ire mi dé. Ilé Fọlá, ibi tí mo ti kọ́kọ́ ti ń fura lálẹ́ yìí sí ni pé, ah, mo ṣe ilé wà, ó ní kò sí housewarming, ó ní kò sí ọ̀lẹ̀, kò sí ilé ṣíṣí. Ẹ ó ní òun máa complete bungalow òun. Susan one, what are you saying? She said the key are with Fola so she can move in wherever Susan White dey. Kókó ṣé bó ṣe move náà nìyẹn ni? Ṣé bó ṣe move ẹni lè wà sẹ́ẹ̀ kó lè move bẹ́ẹ̀ yẹn. Ẹ sister, ọ̀rẹ́ mi, ẹ má jẹ́, ẹ jẹ́ ká sọ bó ṣe ká ṣe. Ṣé tó bá jẹ́ pé ẹ̀yin náà kọ́lé fún bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ lè move lọ sínú ilé bẹ́ẹ̀ yẹn? Kó lè move bẹ́ẹ̀ yẹn. Àwọn ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe bó ṣe ń rí, kó lè bá a rí bó ṣe ń rí. Ọlọ́run, kò lè move bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ sọ báyìí, ó ní kí nǹkan ok tí yóò bá fẹ́ lọ sí.
Ah, from your friend. Ah, Ọlọ́run, ó sọ pé kí ti wà lọ́wọ́, ó lè move, ó lè pè kan, ó lè kó pọ̀ fà tàbí ó pè kan nu family èkó lè kó possible bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ọ̀rẹ́ mi ni. Ṣé mo kémi ni mo sọ lánàá tí wọ́n ọmọ náà, ọmọ odó gan, ó rí comment wọn náà, ó dẹ̀ ó ní ẹ má sọ bẹ́ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀ yẹn. Kò possible. Tó bá jẹ́ pé ẹ̀yin ẹ̀ ń bá mi kọ́lé ń sìn, ẹ kò sọ pé ẹ kí tiwa mẹ́kọ̀ọ́ sọ ṣáká, ẹ máa hand over everything properly fún mi. This is document of the house. Sọ bẹ́ẹ̀, ilé ta ló àwọn ẹbí Fọlá ti gba 10K. Irọ́ o, move it on corporate area. Ewu kan táwọn tún kọ, wọ́n ní move it on come. Does Fọlá really deserve a party? Oh, ó deserve èèyàn mi, ó deserve èèyàn ni. Oh, ó deserve ẹ̀. Ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ fún yín, kí ajá, kí ọjọ́ ìbí ajá tó bá pé ń bíbá, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ dè fàájá. Ajá ni mo, dog ni mo sọ fún yín. Olóńgbò neighbor mi, ìgbà tó pé 8 years ní ṣé January, ṣé February ní, ṣe ẹ jẹ́ February mo dé, ṣé January mo dé láti Nàìjíríà, January mo dé láti Nàìjíríà ẹ̀, a week tí mo dé láti Nàìjíríà, olóńgbò neighbor mi ó pé 8 years, àwọn ṣe cake, wọn ṣègbè ó ṣe èèyàn náà ni. Ó deserve ẹ̀, ó deserve ẹ̀. Ẹ wò tó fi lè máa ṣe ọjọ́ bí fún ológbò bíbá ẹ̀, why tí kò ṣe deserve? Ó deserve ẹ̀, ó deserve ẹ̀. Ẹ kò lè sọ pé ẹ kókò lọ pé kọ́nà family tàbí kókò lọ pọ̀ àwọn àáfàá kókò lọ síbẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, èèyàn náà ní Fọlá, ó deserve ẹ̀. Ẹ once you don't know about the condition ẹnu show is talking na. Oh, Fọlá has learned the idea. Ẹ má ṣe bẹ́ẹ̀. Even I did name sorry for my cat that kish. Ó ṣe é náà sọ bẹ́ẹ̀. Ẹ wo kọ́tẹ́lẹ̀ àjèjì Ọlọ́run, ó deserve ẹ̀. Abeg jọ, ó deserve Ọlọ́run, ó deserve ẹ̀. A client can change all the na ṣíṣe, ó deserve ẹ̀. Kódà what happened to wọn náà, wọn náà ṣe bàkọ́ inú fẹ́ ra tax for the tax sí gbogbo yẹn ni. She say do the party herself, they are trying for her, she no even deserve. Oh, Susan White, ẹ máa ó sì six ilé tí tọmọ ó deserve. Ẹ máa sọ gbogbo ẹ tẹ́ kọ comment. Ó wà bíbá yìí o. Fọlá is watching o. Ó dẹ̀ máa tètè sunkún. Ẹ má jọ, ẹ jọ. Fọlá Tinubu Empower is watching. Ó ń watch, ó ti wà ń bí o. Fọlá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ti ń watch mi. Má sá lọ, òun gbá account ẹ lọ, òun gbé wọlé ni. Tó bá lọ bá account mi wò, má mọ̀ pé wọ̀nà jẹ́ ra fìyẹn lẹ̀ kó máa wò mí lọ báyìí. She should carry gun and Susan White tó yẹ máa lọ. Oh, Lọ́lá 20 ni o. What happened to àmọ́ the truth is your friend is in hurry to leave Nigeria, so no time for any. Tó bá ẹ má sọ bẹ́ẹ̀, kò bá dọjọ́ kan ní house warming. Tó bá pe party níjọ́ Monday, wọ́n ṣe party níjọ́ Monday Nàìjíríà. Ah, ẹ̀yin ará Nàìjíríà mi láìkí bẹ́ẹ̀ ṣe àwọn èèyàn máa ń sọ̀rọ̀ báyìí tó yẹ pé ẹ kì í ṣe Yorùbá ni. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ pé Yíbò ni gbogbo àtàn comment sí rí báyìí. Ṣé kì í ṣe Yorùbá ni? Ah ah, ṣé kì í ṣe Yorùbá ni? You never pray for us. Ẹ má sọ bẹ́ẹ̀, Olúwa ṣeun. Ṣé kì í ṣe Yorùbá ni? Ẹ̀dẹ̀ sọ pé ó fẹ́ worry. Ọjọ́ Monday wọ́n ṣe party ní Nàìjíríà náà. Ọjọ́ Tuesday kò síjọ́ tí wọ́n kì í ṣe party Nàìjà. Ṣé kì í ṣe Yorùbá? Ṣe bí Yorùbá lájọ ń sọ. Tó bá fẹ́ ṣe ní ọ̀la, kó tiẹ̀ má wàá ṣe party mọ́. Ṣó ti yé yín? Kó tiẹ̀ má fẹ́ ṣe party mọ́, kó tiẹ̀ má ṣe party mọ́, wàláì, kó má ṣe party mọ́, kó kò tiẹ̀ lọ sí, kó kò tiẹ̀ pé ní ọjọ́ Monday. Ah ah, the fear of EFCC will not allow the owner. Ah ah, I will send her house home. Oh, imagine she will want her obituary. Ah ah, èyí ẹ má jẹ́ ẹ má ṣe ká ṣe bẹ́ẹ̀. Sórí ó bá jẹ́ pé mi ni, ẹ jẹ́ kí n sọ fún ọ̀rẹ́ mi ni ó máa ń wò mí. Tó bá ti tán sí àwa wò mí. Jẹ́ kí n sọ fún ẹ, ọ̀rẹ́ mi, báyìí ló ṣe máa ṣe. Ṣùgbọ́n kémi níbẹ̀ jà ṣó mọ̀ àbòsí ò dáa ò. Fọlá Òkété knows that Fọlá is Odoyo And Momo ọmọ pé that's why she use and dope. Ah, 80-40. Ah, have they hand over house to for irọ́ kò hand over. Ó ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀. Ó ní kó lọ, kó bá jẹ́ kó wọn àfa, kó bá jẹ́ kí ni kókò lọ, ó ti tán. Ó kò sọ ṣáká, ó sọ ṣáká. Ó ní ẹ ṣèbí, ó ní ẹ àwọn yẹn ní kó wá hand over key fún ẹ, pé àwọn èèyàn sọ pé kó wá hand over key fún ẹ. Ṣé wọn pa ń sọ lánàá pé kó wá hand over key fún? So gbogbo adúmísọ bí gbowó ṣe bó wò mí lánàá, mo ṣáà nígbà tó gba account wọlé, account gangan ló gbó, kò tí wọlé láyé, tó wá tó wọlé màá rí ẹ. Ó ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, ó ní ṣèbí kọ́kọ́rọ́ sì wà lọ́wọ́ ẹ̀. Ó ní kó pè kan náà wà fún àtàbí kan náà mẹ̀lẹ́bí ẹ̀ kan lọ síbẹ̀, kan lọ gbàdúrà. Ó ní kan tó bá òun kò fi lé yẹn ṣe, ó lọ́hùn fẹ́. Mo ní kò bá dẹ̀ má gbé ń bẹ̀, kò bá dẹ̀ má fi ṣe decoration síbẹ̀. Ah, báwo ló ṣe máa ń dòbà kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà, ní ibi tí gbogbo nǹkan dé yìí? Ó mọ̀ pé ẹ̀mí ọmọ yẹn náà kò dé ní wá ṣe lórí social media. Orí social media lè ti gba nǹkan lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, torí ó lè má mọ̀ kó tó máa ṣe ni mo sọ fún ẹ yìí o. Ó mọ̀ kó máa wò mí, ọmọ kó máa wò mí fún ẹ ló máa ń gbà account wá wò tí wàá wò mí tí ì rí ẹ bí o dẹ̀ ti ní fake account mi tó fi ń wò mí. Where is the document? Kò tí kò gbé fún un. Ó ní wọn sí, ó ní kọ́kọ́rọ́ sì wà nú báàgì ẹ̀, kọ́kọ́rọ́ wà náà, ó ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, pé so ó lè pè kan náà àfáà tàbí family ẹ̀ kọ́kọ́ lọ gbàdúrà fún kọ́dẹ̀ máa gbé bẹ̀, pé so kò sí ìṣílé, kò sí document. Láì ṣe, mo ní mo sọ pé láì ṣe ajá, láì ṣe ó ṣe ó dẹ̀ treat human being. Ah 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 ah, yọrọ ẹlẹ́nu, kò sílé kankan. Ẹ má sọ bẹ́ẹ̀, ànílé wà. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ tó yẹ kó ẹ̀rù máa bà mí. Ṣé àmọ̀ kí bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀jẹ̀ ara mi gbẹ ni? Ẹ dẹ̀ sọ pé kò sílé wa, ẹ mọ̀ kí bẹ́ẹ̀ ń sọ ẹ̀kọ́ tì mí, bẹ́ẹ̀ ṣe ń kọ̀ tí àtì mi, ẹ̀yin ò mọ̀ bí iye ẹ̀jẹ̀ mi tó ń lọ ni. Ẹ̀dẹ̀ ní kò sílé, kò sí document, kò lóun hand over document o. Ó lóun hand over, ó ní kọ́kọ́ kò sọ pé òun hand over kọ́kọ́rọ́. Oníṣèbí gbà tó wọn lọ láti ṣèbí kọ́kọ́rọ́ wà bẹ́ẹ̀. Olóhùn dẹ̀ ti lọ sílé yẹn countless time ni, that is many many times ló ti lọ sílé yẹn. Òun ni o, kò sọ pé ó Fọlá o. Ó wá ní ṣèbí last time tó lọ, ṣèbí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, pé so kò dẹ̀ hand over kọ́kọ́rọ́ fún yẹn lójú gbogbo yẹn. Ìgbà tí mo pe family yẹn pé ah ah, kí lè wá ń dà mí láàmú tẹ́ ẹ̀ pariwo pé àmọ́ rí yọ bó ṣe ń bá a pariwo yóò dẹ̀ ń rí yín o. Lọ yẹn bá pe pé kìnìyẹn bá ní kò sí kọ́kọ́rọ́ géètì lọ́wọ́ òun. Wọn ò mú kọ́kọ́rọ́ kan náà kàn kàn ìjọ yẹn. Òkè wọ́n ti sílé òkè, òkè yẹn lòun kọ̀ sí kọ́kọ́rọ́ tó máa fi wọlé sísàlẹ̀ ńkọ́. Ṣé kí bí bá ní mo lè pè wọ́n ní kí tún pè wọ́n kẹgbẹ́ kan tó máa sọ. Ẹ jọ o, níbo ni ilé wà o? Why can't you show the world the document on live? Kò tí ẹ show the world ní key, talk less of document. Ah ah, Fọlá is just, oh, ẹ má sọ bẹ́ẹ̀. Adéníkẹ́ ọ̀rẹ́ mi, thank you. How will she pack in without document? Ẹ bọ̀ kó tí ó dágbà yẹn. Ẹ̀yin èèyàn, jẹ́ ká ṣe báyìí. Àwọn kúkú ń gbọ́ mi àti ohun Fọlá ti wọlé lẹ́ẹ̀kan, ó máa tún padà wá. Kọ́ jẹ́ ká ṣe báyìí. Wọ́n tó sọ pé kọ́kọ́rọ́ ti wà lọ́wọ́ Fọlá, àmọ́ Goldsmith, ẹ má jẹ́ àti lọ sùn, ó máa wò mí nà. Ẹ má jẹ́ lọ sùn, ṣọ́rọ̀ tó wà lè ṣá lè sùn ní ṣẹ́yìn lè sùn ní. Ah, that blue book in what is it, what is in that blue? Ṣáyìn lè sùn lọ́rọ̀ tá a sọ yìí ni? Ta ló lè sùn nù gbogbo wa? A lè sùn. Ìjà ọ̀rọ̀ yìí ti dèjà gbogbo mi àti yín, ọ̀rọ̀ yìí ó ti dọ̀rọ̀ èmi àti yín. Kí ló yẹ ká sùn fún? Ròrùn wo nìyẹn? Ẹ ká jẹ́ kó ṣe báyìí, kò tí wàá wò mí. Tó bá ti gbà account wọlé, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó máa gbọ́ mi tí ì rí kó wọlé bọ̀. Ẹ jẹ́ kí n sọ báyìí, á wò mí létà, tó ló máa ń wò mí, ó máa fi mí sùn ni. Ẹ jẹ́ ká ṣe báyìí. Sórí kọ́kọ́rọ́ tó sọ pé o fún yẹn, ká ṣe báyìí. Ní kí Fọlá bẹ́ẹ̀ ní ọ̀la Friday, okò oníjọ́ onísàtọ̀lẹ̀ lóye yín. Tó bá dijọ́ Monday tí Fọlá bá ti wá síbi oyè, torí àkọ́lé bá ṣe ń gbọ́dọ̀ pọ́n ní Fọlá ò fẹ́ lọ síbi oyè, pé ó ní òun kò kí ló ń dùn ní òun tóun ṣàgò mọ́wọ́ ìgbé yí ilé ẹ̀ fóun, yí mọ́tò ẹ̀ fóun. Jẹ́ ká ṣe báyìí. Ó ní ó ní ó ti mú kọ́kọ́rọ́ fún Kó lọ pè wọn àfa tàbí kó ọmọ yìí o, ọ̀rẹ́ mi yóò gbádùn o, ọjọ́ tó bí gbádùn ò sí nílé o. Ah ah, and if she did not give you, kò sí document. Ó ní kọ́kọ́rọ́ ti wà lọ́wọ́ ẹ̀. Àánú sọ ṣápá ni, ó sọ ṣápá bí ọmọ tí ò fowó tọ́ ẹ̀kọ́ lè ọmọ sìkìní yẹn, ó sọ ṣápá ni. Lọ síbẹ̀, kò lọ kò lọ kíkọ́ náà fáwọn ọmọ àwọn afáàdẹ ni kò lọ gògò sí kò sí sílé no house warming àbí kí ni mo house warming mọ́. Ah ah, belong to Fola, the hand over was done properly. Òótọ́ ló. Ah, ẹ má jẹ́ ká ẹ bí sí wise, ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀. Tí bá sọ bẹ́ẹ̀, máa kọ́ tí àtì mi. Ẹ má jẹ́ sọ pé kò sílẹ̀, ẹ má jẹ́ sọ pé kí ilé yẹn ò sílẹ̀. Ah, ẹ má jẹ́ ìwà náà tó máa sọ bẹ́ẹ̀ jẹ́, ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀. Àmọ́rí, where is the oyè? Èkó ni, Èkó ló ti fẹ́ ṣe, Èkó ni lórí irọ́ ìgbà kú kọ́ṣìtì. Man, this is terrible o. Ah, Ọlọ́run, ah, ọmọ ilé sọ̀rọ̀ ṣáká. Tó bá dọ̀là tó bá wọ fídíò mi, ó máa wá ṣàtúnṣe ṣá, á wá ṣàtúnṣe. Ọmọ kó mọ bẹ́ẹ̀ ṣàtúnṣe wèrè ẹ yẹn. Ah ah ah, sórí àwọn èèyàn ò ní sọ fún ẹ sì yín o, àwọn tó ń like ẹ, wọn ò ní pè é kán sáré sọ fún ẹ pé kó lọ ṣàtúnṣe nǹkan tó ṣe yẹn. Téèyàn bá sọ̀rọ̀ tí ò bá da ní gbogbo àgbáyé, àwọn èèyàn máa sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn ò dá, lọ ṣàtúnṣe. Àwọn èèyàn ò ní pè é o. No document, then the house belong to the foundation. Ah, foundation wo ló nílé? Foundation wo ló nílé? Ṣé orúkọ ẹ̀kan ló fi gbalé ni? Ó wá sọ kankan, ó ní owó tóun pa lórí Facebook 10 million. Ṣé orúkọ ẹ̀ ló fi powó náà? Ẹ́ orúkọ ẹ̀ lè ṣe bí stage 4 years ló fi pa 10 million, ó dẹ̀ gbélé lọ́wọ́. Ẹ́ oní ẹ̀ kò tí kọ́ bá gbọ́dọ̀ títí ẹ̀ tán, ó wá fẹ́ kọ́lé títí ẹ̀. So ibi tó ṣe é ló ṣe é dé mọ́ àti gbọ́. Hand over key yẹn fún properly. Má sọ pé kókò lọ ẹ, ṣèbí kọ́kọ́ kan ti wà lọ́wọ́ ẹ̀, kókò kan máa ń láàfọ̀ wọn mẹ̀lẹ́bí ẹ̀ kan máa lọ bẹ̀. Á jẹ́ pé òun bínú nìyẹn. Ah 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 ah. Ah. Eh, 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 eh. Ah ah. Ah. All members, this is all members ló wà ń bẹ, gbogbo everybody, ọmọ ọmọ odó gan wà ń bẹ, wàláì, ọmọ ewé gan wà ń bẹ. Ṣe bí ọmọ ewé ló ń comment náà, ọmọ ewé mẹ́ta kan comment náà, ọmọ ọdún ẹyọ kan comment. Alágbà, gbogbo everybody orí bí náà wà lálẹ́ àdàgbà. Ah, she need to bring Okete to if I'm ah, mo kàn fi everybody láì kan comment ni. I just ẹ mọ̀ mi kò jẹ́ kí everybody comment ni. Ah ah, kí ló fa ah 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 báyìí? Ẹ lè understand, alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, ẹ lè understand. Ọ̀tá ò ní yọ̀ wá o, àmì o. Sọlá, see your life and people were hailing you that Okete no be Ọlọ́run. Ọ̀tá ò ní yọ̀ wá. Ah, ẹni sọ pé kí ló fa ah ah? Ṣọ́rọ̀ ọ̀rọ̀ tó bá pa ah ah, ṣé húhùhù lẹ́fẹ̀ẹ́ kí n sọ ni àbí yíyíyì? Ọ̀rọ̀ yá ha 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 ní nà ó ha ha ha. Mi ò believe, mi ò nígbàgbọ́ ṣá. Ha, mi ò nígbàgbọ́, mi ò nígbàgbọ́ pé kò sí lé níbẹ̀ lóòótọ́. Ha, ọmọ yìí dè máa jẹ́ kí gbogbo nǹkan táwọn èèyàn sọ ṣe mọ́ lára wípé ò kọ́lé, ò kọ́lé. Why are you surprised? Mi àní mi ò kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ha, àní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ọmọ yìí dè máa jẹ́ kí gbogbo èèyàn sọ pé ha, understand kọ́ oversize ni. Ah, to see about eh ah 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 ah, ọmọ ilé máa jẹ́ kí gbogbo èèyàn sọ pé gbogbo èèyàn 180% ohun tó all over the world sọ pé ó kọ́lé. Èmi wà náà 20% tó sọ pé ó kọ́lé. Ó wá sọ ṣáká, ó tún wá sọ pé ẹ̀yin tẹ́ ń béèrè mọ́tò, k'anybody má béèrè mọ́tò, pé 2 million owó mọ́tò lẹ́rí. Ó dẹ̀ gba passport 16.
Ó ṣe passport 600, owó tó kù wà lọ́wọ́ ẹ̀. So k'anybody má béèrè owó mọ́tò lọ lọ́wọ́ ẹ̀ o. Mọ́tò tó jẹ́ pé 200, 150 lẹ sọ pé ẹ ṣe per month, per day, ẹ dẹ̀ ṣe fúnjọ́ 3, ó jẹ́ 450. Àwọn èèyàn dẹ̀ dá o mọye tó dá ni. Ah ah, five for her right bushary. What let me Ọlọ́run Fọlásàrí it is trouble because she's part of the ah. Ẹ ṣé ṣe náà wọn kọ́kọ́ wà sí mi kẹ̀ kí fẹ́ kéèyàn ṣe ẹ ah mi mọ̀ kan tí ẹ kò ó kò orí mi mọ̀ bí orí tiẹ̀ ń fọ́ mi ní mi tiẹ̀ mọ̀ kan tí mo fẹ́ ṣe. Ah, okay. Ah. You no see your friend call, eh? But she say Princess Mokola stole the money for the car. But ṣe ni pé lálẹ́ yìí so ti jẹ́wọ́. Ó ní kò sí, ó ní sister, ó ní wọ́n kó owó yẹn, ó ní owó yẹn wà lọ́wọ́ Fọlá. Ó jẹ́wọ́ lálẹ́ yìí náà. Ó jẹ́wọ́ lálẹ́ yìí. Ó ní owó yẹn ó wà lọ́wọ́ Fọlá, k'anybody má béèrè ẹ̀ lọ́wọ́ òun. Ó ní owó yẹn wà lọ́wọ́ Fọlá. Fọlá ló máa wá sọ owó yẹn fún wa. Ó lówó mọ́tò ó wà lọ́wọ́ Fọlá. Ó ní kí ni Fọlá fadúró ẹ tiẹ̀ dúró gan, kí ni Fọlá gan fadúró owó ṣe? Ọ̀dọ̀ ọmọ mi Adébíyí pé mo rí wọn, wọ́n lọ dáwó fún ẹ. Ọ̀dọ̀ Gistlover wọ́n dáwó fún ẹ. Ìwọ gan alá ó ti náwó jù. Two shares and say what is happening. Ṣé Fọlá? Ah, ìwọ gan ó ti náwó jù. Owó mọ́tò ó sì ó ti sọ lálẹ́ yìí. Ìwọ ló máa wá sọ fún wa pé owó yẹn ò sí lọ́wọ́ ẹ. Ó ní 2 million tó gbà fún ẹ. Kò dẹ̀ sínú iye owó mọ́tò tó rent o. Wọ́n náà kó fún ẹ. Ṣé láàrin ọjọ́ mélòó ni wọ́n náà ti ná 2 million tán? Kí ló ń náwó bẹ́ẹ̀ yẹn fún ẹ? Ìwọ dẹ̀ máa sọ olóòkì ń ṣiṣẹ́ ọlọ́wọ́ báwo ló tẹ̀ ṣe sọ lórí iṣu ẹ̀ náà? Ó ní òun ọlọ́wọ́ òun ò wálé ayé wá ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ lọ́rùn, owó ló wá gbà láyé, ó wá gbowó láyé ni. Oníwò wá ṣiṣẹ́, àwọn tó bá ṣiṣẹ́ kan máa ṣiṣẹ́. So gbogbo àwọn tó dáwó yẹn fún ẹ, òun mọ̀ ọmọ sọ fún wọn pé kò sí kankan níbì kan. Àwọn náà mọ́ mísì kan bí ẹ̀yin mọ́ mísì, kílẹ̀ bínú fún? Ìyí mọ́tò ẹ gbé fún, ìyí ilé ẹ gbé fún, ìyí Mẹ́kà ẹ rán, ìyí scholarship náà a tún ti ń gbọ́ yẹn náà díẹ̀díẹ̀ pé kò sí kan tó ń jẹ́ scholarship níbì kankan, a tún ti ń gbọ́ ẹ. Bọ́tka dẹnura ọlọ́run ṣó ń lo àfọ̀ṣẹ. This how case we divide it. Ah, ó sáàdì o, wàláì. Àwọn team ẹ̀, àwọn team ẹ̀ gan wọ́n shock lálẹ́ yìí bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí. Àwọn kọ́kọ́ kọ́ bẹ́ẹ̀ pé, Are you playing? Are you serious?" Àwọn èèyàn kọ́ sínú kíní yẹn pé ṣé o serious ṣá? Àwọn èèyàn wà shock lórí show yẹn lálẹ́ pé ó ní ẹ kọ́kọ́rọ́ ti wà lọ́wọ́, ó lè pè kọ́ náà wọn àfọ́ àbẹ̀wọ̀n family ẹ̀ kan lọ, ó dẹ̀ lè máa lọ síbẹ̀, ó dẹ̀ lè fi ṣe fọ́, ó dẹ̀ lè máa lọ bẹ̀ bí akókò fi ṣe decoration. Báwo lè ṣe máa sọ pé ó lè máa lọ bẹ̀, ó lè fi ṣe decoration? Ah ah. Olú kí ni ló ṣe ọ̀rẹ́ mi ọ̀tún alágbàfọ̀gbọ̀ ẹgbẹ́ bá a kọ́ tibẹ̀ yẹn lóòótọ́ bí tó ti sọ pé kókò lọ wo kọ́kọ́rọ́, ẹ bá kọ́ tibẹ̀ yẹn. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ kí gbogbo òun yan kí wọ́n rí nǹkan tá à ń sọ. Ó ní kọ́kọ́rọ́ sì wà lọ́wọ́ ẹ̀, kókò kò kán náà wọn àfà àbí kan náà wọn mọ̀lẹ́bí ẹ̀ ẹ́ ha. Ó dẹ̀ shock gbogbo everybody lórí show yẹn sá. So ọmọ yẹn wá sáré pé wọlé yẹn ń dàbá ti show ẹ̀ bí kò sì mọ̀ pé kan tó sọ yẹn, àwọn èèyàn sáré pè yẹn wípé ah, àwọn èèyàn sáré pè ọ sáré pè yẹn ni pé ah, ó shock everybody lórí show yẹn ni. Ah ah. Lot of truth tonight. If only people that are following her can open their eye, it will be better. Wallahi, ó sọ truth lálẹ́ yọ lọ́hùn. Do the show. Àní yèyé ọ̀tún. Ẹ̀hán ti bẹ̀rẹ̀ ẹ̀ dọ́kàsẹ̀ ẹ̀. Ah. Ìyẹn kọ́ ni mo sọ pé yèyé ọ̀tá bí.
Ọmọ yẹn sáré pè wọlé, wọ́n sáré pè wọlé, òun kò tètè get ibẹ̀ yẹn. Why you diverting my show? Because ọ̀rọ̀ tó sọ yẹn ó tóbi. Yẹn sáré pè wọlé because ó ń reveal, ó ń sọ wọn kankan truth láàrin kinní yẹn. Yẹn sáré pè wọlé, yẹn sáré pè wọlé, ó sáré divert ẹ̀, ó sáré gbé attention ẹ̀ síbòmí pé ṣé o mọ ọkọ tó ń sọ ṣá. Ó bá gbọ́ aláǹdíkàpù mà ní. Àmọ́ rí sọ pé ó ti lọ, kó lọ, ẹ̀dẹ̀ ní kí sọ pé ó ti lọ just like that. Sọ́ṣà ẹgbó ti lọ, kó lọ, ẹ̀dẹ̀ máa ló ti lọ. Ah, kí ló lọ? Ẹ má máa sọ pé ó ti lọ jàre. Ah, kí ló lọ? Odidi adúrúbẹ̀ yẹn gbórí a lọ tí mi ò sùn, tí mi owó tí mò ń gbà wẹ̀dẹ̀ ló ti lọ. Ìyẹn dàbí ìyẹn mọ̀ pé kan tó ń sọ yẹn ò ṣe, ìyẹn ń gbé kúò, ìyẹn ń já ọ̀rọ̀ ẹ̀, ìyẹn ń fọ̀rọ̀ gbé. Òun náà dẹ̀ mọ̀ pé èèyàn ló ń sọ fún pé wọ́n ń pè sí àkíyèsí pé ikọ́ tó ń sọ yóò máa ń bírèkì àtàwọn èèyàn ní màní pé ó ní ẹ kò sí house ceremony, kò sí kankan, kọ́mọ yẹn kọ̀ lọ bẹ́ẹ̀. Ah ah, ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra fún ẹni tẹ́ máa fi ṣègbẹ́kẹ̀lé ayé lórí ayélujára. Ẹ ṣọ́ra fún ẹni tẹ́ máa pè láláàánú, aláàánú tí ò ní condition. Condition ti wà nú eléyìí báyìí o. Aláàánú eléyìí ti gba condition o. Ẹ ah, monetize your page and start using Okete to make money. Wàhálà, òótọ́ dẹ̀ ni, òótọ́ dẹ̀ ni. Ah, I'm enjoying this show for now. I will call the money. Alákàmọ́ kẹ̀kẹ́, òótọ́ ni. Ẹ́ ó ti goes, kí ló goes far? Àmọ́rí dey play, kò lọ jáde. Ẹ má comment. Ẹ̀yin commentation gan, ẹ̀yin commentator gan, tẹ́ ẹ ṣe ń bẹ̀ gan ló pọ̀ jù. Ẹ gbogbo yín ṣe dá gbogbo comment lẹ́bi pé ẹ ti rí ibi tẹ́ wá fresh comment sí. Ah ah, why should you gbẹ́kẹ̀lé ènìyàn for in the first place? Ẹ wo comment. Ah ah, ẹ wo comment. Ah ah, ẹ má sọ bẹ́ẹ̀ dẹ̀ gbẹ́dẹ̀ dá comment bolẹ̀. Kó tó ṣe yẹn dání. Ẹ yẹ kí gbogbo akájọ pẹ́nu pọ̀, kájọ sọ fún pé gbélé sílẹ̀, ṣe proper, ṣe normal. Ọmọ ayé, ọmọ ayé, ṣe normal, má ṣe sọ, má ṣe bẹ́ẹ̀. Ah ah, báwo ló ṣe máa sọ pé kókò lọ pé kọ́nà bá lóbi ìjọ wọn àfàdé ni ẹ̀ ṣáà ti kọ́kọ́rọ́ ṣáà ti wà lọ́wọ́ ẹ̀, kọ́kọ́rọ́ tó wà ń dòbẹ̀ fún lójú gbogbo èèyàn olóṣì wà lọ́wọ́ ẹ̀. Báwo la ṣe ṣọ́ọ̀pù kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀? Bíyá kọ́kọ́rọ́ géètì lẹ́gbẹ́ lọ, bíyá kọ́kọ́rọ́ yàrá, bóyá kọ́kọ́rọ́ òkè ìsàlẹ̀ ńkọ́? Ṣé kọ́kọ́rọ́ òkè lẹ fún? Báwo ló ṣe fẹ́ máa wọnúlé tẹ́lẹ̀ mọ̀ pẹ́tọ̀ lẹni tó ní ilé ìsàlẹ̀, òun ilé òkè ló ní? Tẹ́ni tó ní ilé ìsàlẹ̀ ò bá dé láti ibi iṣẹ́, kò wọlé. Ah ah. Ah ah. Because to face front, you know, ah ah. Yimu, if you like, make she shouldn't move. Ah ah. Duplicate. Ọlọ́run kì í ní Ọlọ́run. What about those people she went to take to court? Because I hear when she ìyẹn sì wà ń bẹ̀ jàre, a máa wá ṣe yẹn lọ́la. Ọ̀la nìyẹn jàre. Ah, ṣé you dey stop us ni àwọn commentator nítorí ọ̀rẹ́ àkówójẹ ó lẹ́ni yẹn jàre. Àwọn yóò mọ́ ẹ̀yin commentator gan tí gan lẹ́yìn gan, àwọn èèyàn gan kàn wọ́n kọ́ gloom mórí comment section ní. Kí ló dé? Ẹ lè sọ̀rọ̀ ayé di commentation débẹ̀ sí comment yẹ ti ń retí kí jáde kẹwàá comment ń bí ni. Wàhálà chief Mrs Ọlọ́run, àwọn onílé òkè sọnù. Ọlọ́run, wàhálà jẹ́ tí ń retí kí n jáde. Àmọ́rí, calm down. Ó dá, mo ti gbọ́ jàre. Ṣeun ibi táyọ̀, mo ti gbọ́. Ẹ kúlé o. Ẹ wà blocks ṣe wà nílé jàre, sister mi. Àyàn kan láti mi fẹ́ break ni wọ́n dẹ̀ ti ní calm down, na comedy we dey do. Ọlọ́run, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kan ló fẹ́ break àti mi pé kò sílé. Ha, Ọlọ́run, mo lójú ẹ wá o. Ah, ẹ má yẹ ká fèèyàn ṣe ìgbẹ́kẹ̀lé lórí ayélujára o.
Oore oní condition màlélẹ̀, má má jẹ́ káyé fi oore wa ṣe condition. Ẹ pẹ̀tẹ́sì gbà fọlọ́run. Ẹ nígbà tó ló ti fún ní kíní onílé ìsàlẹ̀ ò tí ì dé, báwo ló ṣe fẹ́ máa wọlé landlord tó jẹ́ pé á dúró de onílé ìsàlẹ̀ kó tó gòkè lọ? Ha ha ha! Ilé ayé, ilé ayé, ilé ayé! Ẹ̀yin èèyàn, kí ló jẹ́ pé ẹ rántí àtúbọ̀tán? Ẹ ó ní kí n gba ice cream, kí ló ń ṣe yín? Kò sí lékè. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí ọjọ́ àti sùn ni, ẹ rántí pé nǹkan tá a bá ṣe la máa gbà. Ẹ àmọ́ rí a máa blog ẹ pẹ̀lú comment wa. If you don't give us àbí your ọ̀rẹ́ promise us to bungalow out of 20 million. Ẹ o, ẹ wà blog tí wọ́n máa ní kò sí lè ẹ. So àmọ́ you know say na multiple landlord. Àmọ́ ọmọ bẹ́ẹ̀ ni talk am. Ah, àwọn èèyàn dẹ̀ sọ kínní, ọmọ yìí dẹ̀ jẹ́ kọ́ àwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ó jẹ́ kọ́ àwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ah, ó dẹ̀ jẹ́ kọ́ àwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ah ah, Olúwa, ẹ má yẹ ká orí oní condition, orí condition lélẹ́yìí o. Condition pé òkè kọ́kọ́ tán fún òkè ló wá máa gbé, ara ẹni tó ní ló máa gbé sàlẹ̀. Orí condition ni, orí condition ni, orí oní condition ni. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń bu gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ọlọ́gbẹ́, ẹ̀yin tẹ́ ẹ ṣe ṣòfò ọmọ yẹn, tẹ́ ẹ sọ pé ó ṣe sọ pé orí condition, ọ̀run á bí yín. Ẹ ṣé kò ń ṣe orí condition lélẹ́yìí? Wọ́n fún ní kọ́kọ́rọ́ òkè, báwo ló ṣe máa wọ ìsàlẹ̀? Báwo ló ṣe máa ní kọ́kọ́rọ́? Ah ah, ọ̀rẹ́ mi ọ̀ṣìmọ̀ ọ̀tẹ́ Ọlọ́run, orí condition lélẹ́yìí, orí condition lọ gbélé ọmọ yìí lọ́wọ́. Ah, Ọlọ́run, ibo lójú ẹ wà? Ọba ayérayé, ẹlẹ́bùrú ìkẹ́, má jẹ́ káyọ̀ ọmọ aráyé fún wa lórí condition. Orí tó yẹ pàwọ́ la lòkè, ẹlòmíì ló nísàlẹ̀. Orí condition lélẹ́yìí. Ẹ́ orí condition ni tẹ́pọ̀tọ̀ lẹni tó o gbọ́dọ̀ àsìkò tó onísàlẹ̀ ò bá ti sùn, ò lè sùn. Tó nísàlẹ̀ bá àmọ́ rí stop ojú ayé. High pressure kó pa ìfún yìí fún Fọlá ní kòkòrò alátẹ brown corner please. Tí mo ti ra aṣọ tẹ̀tí tí ẹ̀yin ti raṣọ, wọ́n ní kò sí sílé ẹlẹ́raṣọ, ọ̀nà ní kò sí sílé bó lẹ ti raṣọ, ṣaṣọ òye lẹ́ra ni. Wọ́n ní kò sí sílé ẹlẹ́raṣọ, ẹlẹ́ra gèlè ńgbà yẹyẹ ní kò sí sílé ẹni ẹ̀raṣọ. Àmọ́ra will block you now. Ah, èèyàn ní kò sí sílé ẹ̀yìn ní ẹ̀rà aṣọ wo lẹ́ra ta lẹ bá raṣọ? Àmọ̀rẹ́ ọ̀rẹ́ wa, how many room in the house? Òkè ilé ìgbàfúra ni wọ́n ní sọ like ilé ìgbàfúra ni oyè ló wà o. Olúwa gba ọpẹ́ wa lórí ilé Fọlá. Àmì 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 èèyàn. Ah ah ah, go. And you said one thing, olóhùn ló ní platform ẹ̀. Yes, òun ló ní platform ẹ̀. Fọlá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kẹta fọlì, jẹ́ ẹ sọ fún ẹ, jẹ́ ẹ sọ ọkọ̀ fẹ́ mọ̀ pé ó máa wò mí, mọ̀ pé ó ti gbá kàǹtẹ̀ wọlé jáde, mọ̀ pé ó máa wò. Jẹ́ ẹ sọ fún ẹ, sórí nílé ayé yìí, a kì í fìtìjú karùn-ún o. Gbà kan tí mo sọ fún ẹ. I have gone to download it ma cut díẹ̀ díẹ̀, máa máa jọ yìí jẹ a máa máa yìí jẹ ní wàláì. Èmi kọ́ máa báyìí máa yìí jẹ́ ń bẹ̀ yóò jẹ́ ni alágbàfọ̀ pẹ̀lú gbẹ ó lá máa máa yìí jẹ aláì. Ẹni tó wà ní sáré lọ́dà alágbàfọ̀ yẹ èèyàn bí wàá lè yàn kan ni wọ́n náà máa máa yàn jẹ ni. Wọ́n náà máa máa yan jẹ ni aláì.
I trust you dákú Ọlọ́run àmàmà yàn jẹ ni. Báyìí gbogbo wa ká gbé travayé ṣe ń gbọ́rọ̀ alágàfọ̀ ó làwọn máa yàn jẹ. Àwọn èèyàn láìkí gbé borùn bíi Amọ̀rí. Tell your friend to use lead ládàkùn. Àgbàyà lẹ́ni tó wà nínú Kẹ́hìndé yẹn. Amọ̀rí, which kind condition? Why not talk about the money contributed now? More than 10 million. Where is it? Èèyàn tí ó ti gbé alágbàfọ̀ gbẹ̀gẹ́gẹ́ fún látọ̀. Ó ti gbé yẹn sá lọ. Aláìwọ̀n tó wà lórí ibẹ̀ people sì let me tag agbẹ́dẹ́gbẹ́yọ. Aláì àwọn tó wà lórí bíbá yìí ọwọ́ savage bàjẹ́ ni. Sínú sọ ní good afternoon. Àwọn tó savage ni. Alágbàwọ́ náà a máa máa yín jẹ́ ni Amọ̀rí mo gbé kámẹ́rà àti bọ́ngálò wọlé wa. The person under alágbàfọ̀ wàláì must be a violent wàláì person ni. This your life is pain. A lady who is so sure of herself and have nothing to hide. It's one look back over. Aláì èèyàn wàláì ẹ̀rí yẹn ó pọ̀ kàn fi akọ ẹ̀rín ni o kan tó sọ lálẹ́ ó dùn mí o, ó dùn mí bọ̀ mi ìdè mi jẹ́ kó tún dùn mí púpọ̀ nìkan mo ti mi ò tún sì nígbàgbọ́ pé kò tún sí lè ṣá. Bí yóò máa lọ ra ládà ẹyọyọ ṣẹ́rí bó ṣe fún ní kọ́kọ́rọ́ yẹn á lọ ra ládà because kọ́kọ́rọ́ òkè ló fún, kò fún ní kọ́kọ́rọ́ ìsàlẹ̀. Bóyá a máa dáwọ́ lórí ibi ó ti yé yín tán lẹ́nu. You people don miss a show wàláì. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, a máa rabara ẹyẹ ìyá máa dá owó fún Fọlá ọ̀rẹ́ mi lórí ibi a máa lọ ra ládà. Kọ́kọ́rọ́ òkè náà fún wọn fún kọ́kọ́rọ́ ìsàlẹ̀. Mi bá tẹ pé màmá ẹ má pè wá mọ́, ẹ má gbé òtún gbàtí mo kìlọ̀ ẹ má pè wá mọ́. Wọ́n ti sọ pé ọ máa ṣe gbogbo normal thing, ẹ kàn ń ṣe damage control. Mú ní ẹgbẹ́ ní sàn láti ṣe damage control. A ní kẹ́ ẹ sọ fọ́mọ yẹn pé mo sọ pé kó mú kọ́kọ́rọ́ lẹ̀ àti kọ́kọ́rọ́ ó mú kọ́kọ́rọ́ lẹ̀ ṣó fún yín document ńsìn alẹ́ ló sọ ń sìn ṣó fún yín document ẹ́ ah ah kó fún yín document ilé ẹni ẹ má tẹ ẹ bá wa ṣí ẹ ṣòwò, ẹ bá wa ṣí ẹ ṣòwò, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò. Àwa náà yóò yẹ kí n ti sùn ọyàn ọ̀rẹ́ mi mo máa fi iṣẹ́ làárọ̀ là, ṣùgbọ́n torí tíyín kí n tún wá bá yín ṣeré díẹ̀ mo ṣe náà mo ti sùn sórí bẹ́ẹ̀dì o. Àwọn èèyàn tó máa ń sẹ́ẹ̀dì ṣó jẹ́jẹ́ mo jókòó tí mi tiẹ̀ mọ̀ pé ó ń ṣe ṣó ń tèmi tí mò ń wo tẹlifíṣàn lọ, torí mi tiẹ̀ jáde lé ní mo kọ̀ wá nú ilé, mo ń wo TV ni, mo kàn wo YouTube ń tèmi ni. Ẹ kó ṣe sẹ́yìn ṣó ṣe wípé ọ̀rẹ́ ẹ̀ ti wà ń ta, ó ti ń tú, mo sáré débẹ̀ ni.